Okay, it's here again, Ogbomoso Cradle Carnival 2025, this December. All right, it's going to be loud again, lovely. I'm inviting you all to please come. Come and merry with us. Come and have fun. Come and see culture. Come and see the tradition from the root. Yeah, I'll be expecting you there at Ogbomoso Cradle Carnival 2025. I'll be waiting for you there.
I would like to invite all sons and daughters and our well-wishers of Ogbomoso land to come home for 2025 Ogbomoso Cradle Carnival. You are all invited.
The Ogbomoso Cradles Carnival 2025 is scheduled to take place from December 18th to 22nd of December 2025. The event is a cultural celebration designed to promote Ogbomoso's heritage and unity.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونصلي ونسلم على أشرف المرسلين سيدنا ومولانا محمد عبد الله بن عبد الله وأبي عبد الله، صلى الله عليه وعلى آله وصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين، آمين. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, a tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A kí gbogbo wa pátá ní ibi tí a ti ń gbọ́ wa dédé àsìkò yìí, wípé àlékún àánú Ọlọ́run, àlékún oore àjẹjẹtàn Ọlọ́run, Olúwa kí ó ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìjáde wà mí ní àsìkò yìí, mi ò ní lo àkókò púpọ̀. Mo gba àwọn ìpè kan, mo gba àwọn ìpè kan nípa wípé program tí mo ṣe ní àná, púpọ̀ àwọn èèyàn ni wọ́n pè mí láti máa bi mí léèrè wípé ẹ̀ ń dákọ̀ àwọn rọ́bìtọ̀, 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 kí ni ìtumọ̀ rọ́bìtọ̀, and then kí ni iṣẹ́ àwọn rọ́bìtọ̀? Bákan náà, ẹ̀ ń dákọ̀ mufti, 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 kí ni ìtumọ̀ mufti, and then kí ni iṣẹ́ mufti fúnlẹ̀ Yorùbá? So and then ìbéèrè tó tún sì kẹta rẹ̀ òun ni pé tí wọ́n máa ń sọ wípé mufti yẹn, ta lẹni náà tó wà nípò àbí tó wà ní ìgbanu ẹni tó lè yan mufti? Àwọn ta ló wà ní ìgbanu wípé wọ́n lè yan ìtànpè ní mufti? Eléyìí ni àwọn ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí mo wá láti wá yànnàná ní ṣókí bọ́lọ̀ ṣe ní kí ó yé mi ma kọ́lọ́hún mọ́sà jẹ́ kó yé ẹnìkọ̀ọ̀kan wa náà ju bá a bá ṣe ṣàlàyé ẹ̀ lọ. Alibarika Anabi sallallahu alaihi wasallam. Gbogbo àwọn tá a bá ti ń wọlé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a máa like, kí a dẹ̀ máa comment, and then kí a dẹ̀ bá wa share rẹ̀ kí ó fi lè rìn dáadáa. A fi dédé àsìkò yìí náà kí wọn nílùú Ọ̀yọ́. Ẹ mà kú oríire nílùú Ọ̀yọ́. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ kú oríire o, ẹ kú oríire ìmáàmù tuntun, bàbá wa Asheikh Barrister Alhaj Bilal Hussein Akínọlá, ọmọ wọn nílé Akéwùgbẹ̀rú. Ẹ kú oríire. Bàbá wa Aláàfin ti yan ìmáàmù tuntun fún wọn nílùú Ọ̀yọ́. Ọlọ́run kó jẹ́ kí ẹrẹ́ mi gígùn fi lo àlùbáríkà nẹ́bì níwájú Ọlọ́run. Bàbá Barrister Bilal Hussein Akínọlá, ọmọ Akéwùgbẹ̀rú, ẹ kú oríire. Ọlọ́run yóò jẹ́ kí ipò náà rọrùn fún yín láti lò. Ọlọ́run ò ní jẹ́ kí àga náà ó gbóná máa yín láti jókòó lé. Ọ̀làlá ìlàhà ìlàlá. Ọlọ́run ò ní ṣe yín ní ìmáàmù adàlúrú o. Ọlọ́run ò ní ṣe yín ní ìmáàmù adàlúrú o. Ọlọ́run ò ní ṣe yín ní ìmáàmù adàlúrú. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ kú oríire, ẹ kú oríire ìmáàmù tuntun. Àwọn ará Ọ̀yọ́ dúpẹ́, wọ́n kú oríire yíyan ìmáàmù tuntun. Bàbá wa Láàfin ti yan ìmáàmù fún wọn nílùú Ọ̀yọ́, the paramount ruler of Ọ̀yọ́ town, Aláàfin Ṣàngó gangan fún rẹ̀. Wọ́n yan bàbá wa Alhaj Barrister Bilal Hussaini Akínọlá, ọmọ wọn nílé Akéwùgbẹ̀rú. Àwọn ni wọ́n yàn ní ìmáàmù Ọ̀yọ́ tuntun nẹ́nẹ́. Breaking news ní bá a ṣe ń gbọ́ nísìnyí náà ní pátá àti wọlé iná ni mo fi àánú Ọlọ́run mo fi kí yín, mo kí yín pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Mo ti sọ ohun tí mo fẹ́ yàn nàná, àwọn ìbéèrè tí àwọn èèyàn bi mí nígbà tí mo parí prógrámù àná. Mo gba àwọn ìpè kan tí wọ́n dẹ̀ ṣe ìbéèrè. Àkọ́kọ́, wọ́n ní kí ni ìtumọ̀ rọ́bítọ̀? Wọ́n dẹ̀ ní àwọn àwo náà wà ní ìgbọ́nu tí wọ́n lè yan mufti, bóyá fún ìletò kan ni, àbí fún àwùjọ kan ni, àbí fún gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn àwo ló wà ní ìgbọ́nu àti lè yan mufti? Bẹ́ẹ̀ ni, congratulations to the Ọ̀yọ́ people. Àwọn èèyàn ló Ọ̀yọ́, congratulations to them. Ẹ̀kẹta nínú ìbéèrè òun ni wípé kí ni iṣẹ́ tí wọ́n fẹ́ kí mufti ó wá ṣe? Iṣẹ́ mufti yẹn gangan tí wọ́n bá yàn án, iṣẹ́ wo ni wọ́n fẹ́ kó wá ṣe? Eléyìí tẹ̀mí fi kún òun ni pé irú èèyàn wo òun lẹni tá a lè yàn ní mufti? Ọlọ́run mọ́sà kún wa, kọ́lọ́n gba ẹnu wa sọ̀rọ̀. Alhamdulillah, wasalaatu wasalaamu ala rasulillah Muhammad bin Abdullah wa ala alihi wa sahabihi ahlillah. Adá ọpẹ́ fún Ọlọ́run. N tí ń jẹ́ rọ́bítọ̀ àkọ́kọ́ náà, n tí ń jẹ́ rọ́bítọ̀ wọn, òun náà ni àwùjọ àwọn èèyàn, àwùjọ àwọn èèyàn, n tí ń jẹ́ rọ́bítọ̀ nu. So rọ́bítọ̀ yìí wá ní wọ́n ní rọ́bítọ̀ tó àìmà wal ulama, àwùjọ àwọn ìmáàmù, ìjókòó àpapọ̀ àwọn ìmáàmù àti àwọn àfáà. Ẹ mọ̀ pé tí wọ́n bá pèèyàn ní ìmáàmù, àti mọ irú ẹni tó ń jẹ́ ìmáàmù. Ìmáàmù rọ́tìbí ni àbí kó jẹ́ ìmáàmù jámíà, ẹni tí ń ṣáájú fáwọn èèyàn láti kírun, ẹni pàtàkì jùlọ, ẹni tí ń ṣe kútúbà ọjọ́ jímájímà. Tí ń jẹ́ rọ́bì tọ́tùlà àìmà wal ulama nìyẹn. Tilẹ̀ Yorùbá yìí, rọ́bì tọ́tùlà alámìlì ìsìlámì ń bẹ léyìí tí àwọn Saudi organize. Rọ́bì tọ́tùlà alámìlì ìsìlámì ó wà léyìí táwọn Saudi organize. So èyí táwọn Saudi organize yẹn, àtàrà rẹ̀ òun náà ni wọ́n ti wò ó láti pé káwọn ó yan, káwọn ó kó irú ẹ̀ náà jọ fún ilẹ̀ Yorùbá. Kìí sílẹ̀ Yorùbá nìkan òun ló ń kó jọ, wọ́n ti kóró ẹ̀ náà jọ ní kí lorúkọ ẹ̀, ní ilẹ̀ Haúsá. Èyí táwọn ń pè tí wọ́n ní Supreme Council of Islamic Affairs nílẹ̀ Nàìjíríà. Ìtumọ̀ rẹ̀, rọ́bìtọ̀ náà nìtumọ̀ rẹ̀. Àwọn Supreme Council of Islamic Affairs yẹn, rọ́bìtọ̀ òun náà ní ìtumọ̀ rẹ̀. Àwọn náà ní tiwọn, ṣùgbọ́n tó fà á tí wọ́n fi tí àwọn àgbàlagbà fi kó tilẹ̀ Yorùbá jọ, pàtàkì jùlọ Mọ̀lánà Almarhum Asheikh Adam Abdullahi Al-Ilori, n tó fà á tí wọ́n fi kó jọ nílẹ̀ Yorùbá ń bí Edo and Delta, òun ni wípé àwọn Haúsá wọn ò ka àwa Yorùbá kún ìletò tó lẹ́sìn, wọn ò ka àwa Yorùbá kún ìletò tó lẹ́sìn. Wọ́n dẹ̀ máa ń fọwọ́ rọ́ wa sẹ́yìn tọ́rọ̀ bá ti dorí ọ̀rọ̀ ẹ̀sìn yìí, bí ìgbà wípé àárín wọn lọ́lọ́run ti fa ànẹ́bí Muhammad jáde fàlà, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn tó sọ pé àwọn tí ó kà wá kún yìí, ṣe báwọn kóra wọn jọ ló fi ń pera wọn ní nǹkan, àwa náà lè kó ara tiwa náà jọ, táwa náà ó sì di nǹkan. In tó bí ìkójọpọ̀ rọ́ọ̀bì tọ́tún alámìlì ìsìlámì àmà rọ́ọ̀bì tọ́tún àìmà wal ulama nílẹ̀ Yorùbá òun nìyẹn. Ti rọ́ọ̀bì tọ́tún alámìlì ìsìlámì tilẹ̀ Lárúbáwá tún mú ní Saudi organize táwọn kójọ, ìgbà tí wọ́n fẹ́ dá a sílẹ̀, wọ́n pe àwọn kànrìnkànrìn àfà ní gbogbo òlú, ní gbogbo òlú láfíríkà, lọ́dọ̀ ní Áfíríkà ti wá níbí. Wọ́n pe àgbà àfà Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim Inyas Alkaulahi Asinigali radiyallahu ta'ala anhu, wọ́n ní kí wọ́n wá jẹ́ naibul amir ní rọ́bì tọ́tún alámìlì ìsìlámì ti gbogbo àgbáyé. Bákan náà, wọ́n pe Maulana Sheikh Adam Abdullahi Al-Ilori rahmatullahi alayhi, wọ́n pè wọ́n wípé kí àwọn náà wá jẹ́ foundation member, founding member bí nǹkan fún rọ́bì tọ́tún alámìlì ìsìlámì ti ilẹ̀ ti gbogbo àgbáyé léyìí tí Saudi organize. Bẹ́ẹ̀ náà ni wọ́n pe àwọn àfá kànrìnkànrìn èèyàn ní òkè ọya apá àríwá, èyún Ilẹ̀ Haúsá. Èyí tá a fẹ́ yanjú kọ́ yẹn, but Rabitatul A'imma wal Ulama, àkójọpọ̀ àwọn àfáà àti àwọn imam nílẹ̀ Yorùbá wa níbi Edo àti Delta, Mùlánà Sheikh Adam Abdullahi Al-Ilori, àwọn ni wọ́n gbìyànjú ẹ̀, àwọn ni wọ́n dá a sílẹ̀. Ìgbà tí wọ́n dẹ̀ fẹ́ gbìyànjú ẹ̀ tó fẹ́ ṣe ọdún yẹn jẹ́ ọdún 1964, if I'm not mistaken, 1964, òun náà ni wọ́n dá tilẹ̀ Yorùbá yìí sílẹ̀. Ìgbà tí bàbá dẹ̀ fẹ́ ṣe, bàbá gbìyànjú, wọ́n tọ̀ gbogbo òlu ilẹ̀ Yorùbá fúnra wọn pẹ̀lú owó àpò ara wọn, iná fi ń wọ mọ́tò. Wọ́n dọ́dọ̀ wá ń bí l'Ógbómọ̀ṣọ́ ń bí iná, wọ́n dúró, wọ́n dé Ìbàdàn, wọ́n kéde ẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n kéde ẹ̀ ní Ògùn State, wọ́n rìn kọjá, wọ́n kọjá sí Èkìtì, bàbá dé Oǹdó, Àkúrẹ́, gbogbo àwọn ilẹ̀ Yorùbá yẹn ìní bàbá tọ̀ láti bá àwọn imam láti bá wọn sọ̀rọ̀ níbẹ̀. Kí dẹ̀ ní pàtàkì ìdí Sheikh Ádámù rò tí wọ́n fi gbé ìjókòó, tí wọ́n fi ronú kan ìjókòó yìí wípé ó yẹ kí ìjókòó àwọn onímọ̀ wà láti máa ṣe kíni, láti máa guide ara wọn náà ni? Because tá a bá wo ọ̀rọ̀ ẹ̀sìn, ibi wọ́n ti mú ẹ̀sìn wá, a lè fi ìṣesí wọn lọ́hùn-ún, a lè fi wé ìṣesí tiwa níbí. Ó dáná ká àáfàá kan nísìnyí, ìgbà tóun fẹ́ ṣe fatiwa lọ́dọ̀ tiẹ̀ lọ́hùn, ó ní ẹ gbọ́dọ̀ kí àwọn ẹlẹ́sìn kejì yín, ìmọ̀ Nasọ́ra ni àbí Yẹ̀húdí ni, nínú àwọn ahlul kìtàbù yẹn, òun ní ẹ gbọ́dọ̀ kí wọn kú ọdún wọn, débi pé ẹ lè fẹ́ bá wọn ṣe àjọyọ̀ àbí ẹ fẹ́ bá wọn participate nínú ọdún yẹn. Òun mú fatiwa tiẹ̀ wá, èyàn ńlẹ̀ Lárúbáwá. Àwa wò pé kí ló lè mú fatiwa bẹ́ẹ̀ wá? Òun ò ní mọ̀lẹ́bí tó jẹ́ ẹlẹ́sìn yẹn nínú ìlú yẹn dẹ̀ ní níbi tóun ti mú fatiwa yẹn wá. Kẹ́ ẹ tó lè rìn pàdé ẹlẹ́sìn míì níbẹ̀, ẹ ṣe báyìí, ẹ yàn án gùn, kò rọrùn fún wọn. Àmọ́ lọ́dọ̀ tí wá mi tó ṣe wípé àtàdáhùl wí ẹ̀ awọnú ara wa, bàbá lè jẹ́ mùsùlùmí kọ́mọ tó bí ó jẹ́ Kìrìsìtẹ́nì, ṣé wọ́n wá di ọ̀tá wípé a gbọ́dọ̀ fojú ríra wa mọ́ ni? Ṣé ọmọ ò wá gbọ́dọ̀ wá kí bàbá rẹ̀ pé tọ̀, mo ní wá kí yín fún ọdún iléyá ni o, kí wọ́n bá yín yọ ṣe àjọyọ̀ ọdún iléyá? Ẹ̀gbọ́n lè jẹ́ mùsùlùmí, kábúrò jẹ́ Kìrìsìtẹ́nì, ṣé ẹ̀gbọ́n ò lẹ́tọ̀ọ́ àti lọ kí àbúrò ẹ̀ pé à, mo ní wá bọ́ yọ ayọ̀ ọdún ni, mo ní wá bọ́ kí wá kí yín fọ́dún ni, ọdún ìyàbò o, tàbọ́dún ọbẹ̀ mi o, ẹ lékún nígbà, ẹ lékún láwo o, ká má ṣàdúrà fún wa, ká má kíra wa níbi táwa ti wọnú ara wa níbí. Àrí pé ìjó irú fatiwa tòkè lọ́hùn yẹn kò ní ṣiṣẹ́ láàrin ara wa ní àyín. Irú àwọn nǹkan tí wọ́n fẹ́ máa ṣe àtúnṣe nìyẹn nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n gbé kalẹ̀ fún, kì í ṣe nǹkan kan. Bó o ní Islam ó ti balance ní àwùjọ wa, bó o ní ọ̀rọ̀ àwọn àìmà, àwọn imam, àwọn àfáà oníwàásí, bó o ní ọ̀rọ̀ wọn ó ṣe ṣọ̀kan tí wọ́n máa fẹnu gúnlẹ̀ síbì kan, tí kò ní sọ pé ìmáàmù kan sọ wípé ẹni tí bá ti ń jẹun kó tó, ẹni ló bá gbàgbé kó ṣe bísímìláì kó tó máa jẹun, kò sí tó fẹ́ fi tán má, kò gbọ́dọ̀ ṣe bísímìláì má. Òun ṣe wáàsí tiẹ̀, èmi gbọ́ ní jímà tiẹ̀, mo wá kúrò ní jímà yẹn, mo tún wá dé jímà ẹlòmíì, àwọn náà wá ń ṣe wáàsí wọn ní nínú Islam, tá a bá fẹ́ jẹun, a máa ń ṣe bísímìláì ni, ṣùgbọ́n èèyàn lè ti wá gbàgbé kó ti máa jẹun lọ, ó wá ń jẹun lọ, wá rántí wípé òun ò mọ̀ ṣe bísímìláì níbẹ̀ lóúnjẹ, ibi tó ti rántí òun náà kó ṣe bísímìláì. Ẹ mọ̀ pé yóò wò pé àáfà kan sọ wípé téèyàn bá rántí, èèyàn ò gbọ́dọ̀ ṣe mọ́. Ọ̀kan ní téèyàn ibi téèyàn bá ti rántí òun náà, èèyàn lè ṣe. Lọ́dọ̀ ẹni tí ò bá lọlé kéwú tí mímọ̀ ò sí fún wọn, ti fẹ́ dá confusion sílẹ̀. Bó o ní irú nǹkan bẹ́ẹ̀ ò ṣe ní máa ṣẹlẹ̀, bó o láṣẹ gbára wa lọ́tún gbára lọ́sì, tá a wà dúró sáàrin débi pé ìdájọ́ tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu àfáà A, tẹ́ ẹ bá bi àfáà B, ìdájọ́ yẹn lòun náà ó sọ. Tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ àfáà C, ìdájọ́ yẹn lòun náà ó sọ. Tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ àfáà Z, ìdájọ́ títí A yẹn náà lòun náà ó sọ. Kò ní yàtọ̀ síra wọn. Ìyìn tí àwọn rọ́bìtọ̀ fẹ́ ṣe nìyẹn, ìyìn tí ìjókòó wọn dálé lórí nù. Báwo ni àlàáfíà ó ṣe wà láàrin àwa àti àwọn míì náà tí wọ́n tún iṣẹ́ lẹ́sìn wa, tí òfin ní sí ogun pákánleke fùrọ̀ dáin láàrin wa? Ìyìn tí wọ́n wà fún, yìí tí wọ́n gbé wọn kalẹ̀ fún nìyẹn, láti balance.
Àwọn tí wọ́n sì kóra wọn jọ, tí wọ́n jọ ń jókòó ṣe àṣàrò, ṣe ìjíròrò yẹn, wọn kì í ṣàwọn kúrúǹtù. Àwọn àáfàá tí wọ́n lọ lé kéwú, àwọn tí wọ́n ní mímọ̀ ni. Àwọn tí wọ́n ní mímọ̀ parí, àwọn ni wọ́n gbé ìjókòó yẹn kalẹ̀. Kọ́lọ́n kó bá wa ṣe àlékún ìkẹ́ gbogbo wọn. Nígbà wọn wá gbé ìjókòó yìí kalẹ̀, ó dáa náà, bí ìjókòó bá wà báyìí, a gbọ́dọ̀ lẹ́nìkan tí ó máa darí. Ibi tí ọ̀rọ̀ àkọ́kọ́ náà, nígbà wọn dá kíní ẹ̀ ìjókòó yìí sílẹ̀ ní 1964 tí mo sọ, ibi tí Mọ̀lánà Sheikh Adam, ibi tí wọ́n gbé ìjókòó wọn sí pé kó máa jẹ́ kí lorúkọ ẹ̀, secretariat wọn, òun náà ní ìlú Ìbàdàn. Ìlú Ìbàdàn òun ni wọ́n gbé sí. Tó dẹ̀ fà á tí wọ́n fi gbé sí ìlú Ìbàdàn, òun ni wípé Ìbàdàn òun ló jẹ́ kí ló kọ ẹ̀, capital city nílẹ̀ Yorùbá nígbà náà. Òun ni òun ló jẹ́ olúùlú fúnlẹ̀ Yorùbá then nígbà yẹn. Ìdí nìyẹn tó ń ṣe zone ibi tí ó máa jẹ́ secretariat wọn, ilé ẹgbẹ́ wọn, sí ìlú Ìbàdàn. Ìdí nìyẹn tó ń ṣe zone ẹ̀ síbẹ̀. Tọ̀ bàbá fẹ́ rìnrìn àjò báyìí, ó lẹ́nìkan ẹjẹ́ àti ẹnìkan síwájú nínú àwọn tó ní mímọ̀. Wọ́n ní kí Sheikh Adamu ó máa jẹ́ president general. Bàbá láwọn ò jẹ́, wọ́n láwọn ó yẹn èèyàn ni. Ìǹtẹ́ báwo tó fi dòní, Mudiru ló yẹ kó máa jẹ́ president general, Mudiru Markaz. Ṣùgbọ́n tí bàbá wọn ò jẹ́ lánàá, àwọn náà láwọn náà ò jẹ́ lónìí, ẹ̀fà wọn lẹ̀ ní chairman táwọn ń ṣe. Ẹ gbọ́, so wọ́n wá máa rotate president yẹn. Ó ti ní iye ọdún tí wọ́n fi máa ṣe. Tí state kan bá jẹ́ president, nígbò bá tún yá, state mi ò tún jẹ́, nígbò bá tún yá, state mi ò tún jẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí, Èkìtì State òun ni president wà, bàbá president general. Kọ́lọ́n kó jẹ́ ká rí bàbá chief imam ìlú Èkìtì, kọ́lọ́n kó jẹ́ rí wọn pẹ́. Àkọ́kọ́ mufti táwọn rọ́bìtọ̀ wá panupọ̀, ẹ mọ̀ pé àwọn ìjókòó àwọn onímọ̀ ni, wọ́n fi ìmọ̀ kó ìmọ̀, wọ́n fi ọgbọ́n kó ọgbọ́n, tí wọ́n wá panupọ̀ pé ó kọ ẹni èyí ni ẹjọ́ máa jẹ́ mufti. Àkọ́kọ́ mufti wọn, àwọn náà ni bàbá wa àgbà lókè ààrẹ. Mufti àkọ́kọ́ fún gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn, Edo and Delta. Mufti àkọ́kọ́ òun nìyẹn. Nígbà tí àwọn lò ó, tọ́lọ́run ní títán ó dé, tọ́lọ́run pè wọ́n sọ́dọ̀, kọ́lọ́run kó bá a sàlékùn kẹ́ wọn. Iná ni bàbá wa Sheikh Hamza Duhak, wọ́n gba ipò mufti yẹn, àwọn ń jẹ́ mufti ẹlẹ́ẹ̀kejì. Sheikh Hamza Duhak, àwọn ni bàbá secretary general fún rọ́bìtọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí. Bàbá wa Duhak ti sìn, ẹni tó jẹ́ bàbá wọn yẹn, àwọn ni wọ́n jẹ́ mufti ẹlẹ́ẹ̀kejì fún gbogbo rọ́bìtọ̀ ilẹ̀ Yorùbá, Edo and Delta. Nígbà àwọn náà lò títí tọ́lọ́n pé wọ́n sọ̀rọ̀, táwọn náà lọ, tọ́lọ́n kó sàlékún kẹ́ wọn. Ìlọ́sẹ̀ wá kan bàbá wa Sheikh Abdulrazak Onísọ̀lá, adamallahu hayatahu hafizahullahu wa ra'ahu. Ọlọ́run kó bá wa kíyèsí yín, Ọlọ́run kó bá wa mójútó yín, Ọlọ́run kó fún yín lẹ́mìí gígùn àtàláfíà ara. Yíyàn tí wọ́n yàn wọ́n, wọn ò yan olódo, wọn ò sì yan adàlúrú. Láwọn rọ́bìtọ̀ yẹn, wọn ò yan ẹni tí òun àwọn èèyàn kúrúǹtù sípò mufti. Ẹ̀yin náà wọ ipò tó ga nípò yẹn, ẹni tí ó máa ṣe ìdájọ́ ẹ̀sìn, ẹni tí ó máa sọ̀rọ̀ nípa ẹ̀sìn wípé ókè o, Ọlọ́run sọ báyìí nígbà báyìí, ntọ́mọ́lọ́run tó fi sọ báyìí nìyí. Ókè, nígbà ó yá, àyà báyìí sọ̀kalẹ̀, wọ́n wà kọ́ránà àyà méjèèjì yẹn. Ókè, bó o ló ṣe é ká ṣe é? Ẹni tí ó máa ṣèdájọ́ yẹn ilẹ̀ ni tí wọ́n ń pè ní mufti. Onímọ̀ sì ni wọ́n máa ń yàn síbẹ̀. Ó ti láwọn criteria tí wọ́n fi máa ń yàn wọ́n. So ìdí nìyẹn tó ń ṣe yan mufti. Ẹni tó sì lè yan mufti ìní àwùjọ àwọn onímọ̀ yẹn. Kí àáfà wá nìbàdàn, káfà wá lọ́yọ̀ọ́, káfà wá lÓgbómọ̀ṣọ́, kí wọ́n wá látèkó, kí wọ́n wá látèkìtì, kí wọ́n wá látòǹdó, kí wọ́n wá láti Ẹdó, kí wọ́n wá péjọ, kí wọ́n jọ ṣàṣàyàn, kí wọ́n jọ ṣàṣàrò, kí wọ́n wá fẹnu kò síbi kan tó dẹ ọ̀rọ̀ yìí o, ibi tá a gbé kalẹ̀ sí nìyí.
Ìgbìmọ̀pọ̀ gbogbo wọn, àpanupọ̀ gbogbo wọn, òun ni. Kò ń ṣe wípé ẹnìkan tí ó mọ̀ nípa ẹ̀sìn ìní ó kàn wá dìde lọ́sàn kan òru kan tí ó lóhun lálàá pé à mo lálàá sọ́mọ àbúrò mi ipe yóò jẹ́ mufti, ipe yóò jẹ́ mufti, tí ó kàn lóhun wá wé ní mufti, kò tó wá wé ní mufti local government wọn, ó wá lóhun wé ní mufti gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé ìkọjá àyè ni ohun orí kẹ̀kẹ́. Ọ̀rọ̀ ẹ̀ ń dàbí ìgbà tí èèyàn bá gbé kí ló kọ ẹ̀, èèyàn bá gbé kí kọ́kọ́rọ́ mọ́tò, èèyàn ra ọkọ̀ tuntun tán nísìnyí, èèyàn wá kó ogun mọ̀lẹ́bí ẹ̀ sínú ẹ̀, èèyàn wá mú kí mọ́tò yẹn, èèyàn fi lé ẹni tí ò lè dá maṣíìnì gùn, kò mọ̀ nípa bò láti ń gun maṣíìnì débi tí ó mọ̀ bò láti ń yí ọwọ́ steering, ẹ wá fi kí mọ́tò yẹn lọ́wọ́ ẹni ó máa gbé yín lọ, yóò kó yín wọ̀gbẹ́ o. Ọlọ́mọdé alásìmítẹ́ǹtì èyí ó lásìdẹ́ǹtì dànù. Àwọn ọmọ mi kan ló sọ bẹ́ẹ̀ níjọ́ kan, ó lóun ń bọ̀ lé bọ́kadà wọn ṣe ṣubú nígbà tí ó máa jábọ̀ fún wa, ó ní alásírímítẹ́ǹtì ni. Ọlọ́run níjà alásírímítẹ́ǹtì. So ìtumọ̀ rọ́bítọ̀ ní ṣókí òun láti ṣàlàyé yẹn, ọdún tí wọ́n dálẹ̀, kí ni wọ́n gbé e kalẹ̀ fún ní láti ṣàlàyé yẹn. Ìtumọ̀ mufti òun láti ṣàlàyé yẹn, ẹni ó ti jẹ́ mufti àkọ́kọ́, ẹni ó jẹ́ mufti ẹ̀kejì, ẹni ó jẹ́ mufti ẹ̀kẹta lọ́wọ́lọ́wọ́ báyìí, kọ́lọ̀bá bùn wọn lẹ́mìí gígùn àtàláfíà ara. So tí nǹkan mi bá tún wá ṣẹ́kù, tí ìjàmá bá tún wá fẹ́ mà, ẹ gbé sí wa létí, àwọ̀ bá yín gbé jáde bó bá ṣe rí. Àbí Ọlọ́run ọba àlékè ọlá kó ṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run kó má bà Ìsìláàmù jẹ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run kó má bà Ìsìláàmù jẹ́ ní Nàìjíríà, Ọlọ́run kó má bà ní Ìsìláàmù jẹ́ ní gbogbo àgbáyé. Wala la ilaha illallah wala Muhammadu Rasulullah. Ṣe wá rí tá iṣẹ́ tí wá rí pẹ̀lú àlàyé tá a ṣe yìí, tẹ́nìkan bá wá dúró ní ìlú ibìkan àbí ìletò ibìkan tó wá ń pèrè ẹ̀ ní mufti ilẹ̀ Yorùbá, so ẹ wo àwọn criteria tá a kà kalẹ̀ yẹn, tí ò bá ti pé lórí onítọ̀hún tí ń pèrè ẹ̀ ní mufti, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé àtẹni tó fi jẹ àtòun tí wọ́n fi jẹ àwọn gan ni dẹ̀dẹ̀wù rẹ̀. Mò ń gbọ́ tọmọ kan ń sọ lánàá, blogger àwọn èèyàn wa l'Ógbómọ̀ṣọ́ tó ń blog fún wọn látàbẹ́kúta, ó dà pé mo ní mo gbọ́ tẹ́nìkan sọ pé ó sọnù prógrámù rẹ̀ wípé yẹn wọ́n á ní wọ́n lé ìmáàmù kúrò ní meeting wọn. Meeting wo náà ni wọ́n ń ṣe? Àwọn olódó wà ní meeting yẹn, àwọn dẹ̀dẹ̀wò rẹ̀ lẹ́nu tiẹ̀ lọ́hùn-ún, ẹnu tó fi wí yẹn, tí èbá ṣe pé kí n wo ìkúnlẹ̀ abiyamọ pé ìyá rẹ̀ ó ti ṣe wàhálà díẹ̀ lórí rẹ̀, ìbá ní Ọlọ́run ó hà lákà ẹnu tó fi wí yẹn, ẹnu tó fi sọ ọ̀rọ̀ yẹn, Ọlọ́run ó hà lákà ẹnu náà. Kéèyàn wo ìjókòó àwọn àgbàlagbà yẹn, àwọn onímọ̀ yẹn, àwọn bàbá yẹn, kéèyàn wá sọ pé ìjókòó àwọn dẹ̀dẹ̀wò rẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé ó yẹ kí wọ́n gbé làákàyè onítọ̀hún, kí wọ́n gbé orí onítọ̀hún lọ sí psychiatric hospital, kí wọ́n lọ check kí ní ń ṣe nínú ọpọlọ rẹ̀, àwọn àwo ló ń ja kọ̀ǹfù nínú ọpọlọ rẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí wọ́n bá ń fún wa lówó náà, wípé ká máa ṣáìdà àwọn àbí ká máa wà lẹ́yìn àwọn àbí ká máa blog fáwọn. Ẹ̀yin ẹ jẹ́ á máa wò ó wípé bó o lọ̀lá ó ti rí fáwa. Anybody ló lè gba owó, jẹ́ ń gbọ́ràn dákun, anybody ló lè gba owó láti fi ṣe nǹkan, ṣùgbọ́n wò ó bí owó tó o gbà yìí ṣé kò ní padà yọ́ọ̀lẹ̀ fún ọ lọ́la. Báwa bá dúró tá a bá láàgbówó lọ́wọ́ anybody, wàláhì adúró àgbówó lọ́wọ́ anybody ni. Ẹni ó bá sì fún wa lówó rí, kóńtọ̀ wọ́n bọ́ta kó wá sọ pé bẹ́ẹ̀ ni èmi ni mo gbéṣẹ́ fún, èmi ni mò ń fún lówó, kóńtọ̀ wọ́n bọ́ta. Kódà ẹni ó bá sọ pé à mo send ₦2,000 sí pé kó fi ra data, kóńtọ̀ wọ́n bọ́ta kó sọ. Àmọ́ ọ̀rọ̀ ẹ̀sìn ò lè dé, ọ̀rọ̀ Olúwa ò lè dé ní ntọ́lọ̀ ní káwa náà onímọ̀ díẹ̀ níbẹ̀ tó gbogbo tí ó bá wù kéyìn ó mọ̀ láyé nínú mímọ̀. Olúwa ní wa ma utitum minal ilmi illa qalilan, ìwọ̀nba tí ń tin ní náà ni, níwọ̀nba tí ń tin tọ́lọ̀ wá fún wa mẹ̀yìn náà, a gbọ́dọ̀ jáde ká ṣàlàyé ẹ̀ fáyé bó ti rí. So Ọlọ́run kó ṣàtúnṣe ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó dúró tì wá. Bàbá mufti lẹ́ẹ̀kan sí, Olúwa kó bá wa mú yín dúró, Olúwa kó bá wa mú yín dúró. Kò sọ́gbọ́n ẹ̀kẹ́ máa kálẹ̀ ní lọ́ta, tabalẹ̀ ní lọ́ta, àtúnṣépè fún yín nù. Ṣùgbọ́n gbogbo àwọn tí bá ń jẹ́ ọ̀tá yín, Olúwa kó máa fi yín borí wọn.
Gbogbo àwọn tó bá ń jí ọ̀tá yín, Olúwa kó máa fi yín borí. Kọ́lọ́run wá wọlá pàápàá tí yín yẹn náà níwájú Ọlọ́run. Àwọn tó bá ń dìde ọ̀tá sí àwa náà, Olúwa kó máa fi wá borí wọn. Kí gbogbo kẹ́yìndùn wọn, àwọn kùyúdù wọn, Ọlọ́run kó máa sọ́ọ̀rì tẹ̀dílẹ́lù mọ́ wọn lọ́wọ́, kó máa di dọ̀láàlù wọn lọ́kẹ́ alámúyẹ̀jẹ̀ alìkẹ̀yìdá hàn fi tẹ̀dílẹ́lì. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run kó máa ṣe gbogbo àwọn ète burúkú tí wọ́n bá ní lórí yín àti lórí àwa náà. Wàlálà ilaha illallah wàlá Muhammadu sọ gbogbo àyín tá a jọ ṣe, Ọlọ́run, mo bẹ̀, mo máa ń bẹ lọ́run fún gbogbo yín ní gbogbo ìgbà. Azìkí tó ní kálukú yín ń gbà tí fi ń rówó ra dátà, Ọlọ́run ò ní jẹ́ kí kówó tán lọ́wọ́ yín o. Àpò yín ò ní gbẹ o. Orísun azìkí yín, Ọlọ́run ò ní jí ó gbẹ, Ọlọ́run ó jẹ́ ó máa pọ̀ sí ni. Ọlọ́run ò ní fọ́ yín lójú, Ọlọ́run ò ní dì yín létí. Ẹ ṣeun, ẹ kú fẹ́, ẹ kú àdúrótì, ẹ kú fọmọnìyàn ṣe. Lágbára Ọlọ́run, inú ilé oníkálukú yín, Ọlọ́run ò ní jí ó dàrú. Ìfẹ́ ìlú, ìfẹ́ ẹ̀sìn tá a ní, Ọlọ́run Ọba yóò nífẹ̀ẹ́ àwa náà. Ọlọ́run wọlé àfẹ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam yóò jẹ́ ká bá a níbi tí ó ti lérè. Ní ìparí yányán ní ìsọ̀kalẹ̀ mi, bàbá Ọba Ghandi Afọlábí Ọláoyè Ọládùnní Òròmọgẹgẹ kẹta sọ̀hún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run kó bá a ṣàlékún dáadáa bàbá. Ọlọ́run má da ìlú rú nígbà tí yín. Wàlàlá ilaha illallah. Ọlọ́run kó rọ̀ yín lọ́rùn, Ọlọ́run kó fún yín lẹ́mìí gígùn, Ọlọ́run kó fún yín ní àlàáfíà. Áàzìkì yín, Ọlọ́run má jẹ́ ó kàn kúta. Wàlàlá ilaha illallah, wàlà Muhammadu rasulillah, wàlà sallallahu alayhi wa sallam. Bàbá wa ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́, ìmáàmù ọba, ìmáàmù ìlú, bàbá wa Sheikh Habibullah Uthman Tijani Ayélára, Ọlọ́run kó bá aṣàlékún dáadáa yín, kó bá aṣàlékún àdúró ti fún yín. Gbogbo àwọn olórí ẹ̀sìn nílẹ̀ yìí, ní ìlú Ògbómọ̀ṣọ́ ń bí àti nílẹ̀ Yorùbá lápapọ̀, Ọlọ́run kó mú ẹnì kọ̀ọ̀kan wá dúró. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin, wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́ẹ̀kan sí, congratulations o, gbogbo ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ kú oríire o. Ẹ jọ̀ọ́, ẹ bá ṣí ẹ̀ kínní yìí, ẹ jẹ́ kó lọ fáfáfáfáfáfáfá.